Mo dé ọmọ yẹ̀dò yẹ̀dò, mo dé lónìí, mo forí balẹ̀ fọlọ́hún ọbẹ̀ mi ti wá débi torí ọlọ́jọ́ bíi tó ní ní èèyàn yìí. Alálùbáríkà ní sọjọ́ bí lónìí o. Èèyàn pàtàkì ní sọdún lóde tó ní tí mo wá kí. Adé ẹwà kú ọjọ́ bí Adéjọkẹ́ o. Tèmi tọ́pẹ́ mo fi ìwé lọ orin ọdún ẹ̀ lóde. Orí òjò pẹ́ láyé wa á dàgbà. Wàá gbọ́ bí olúgbógbó tirigbó. Wàá gbọ́ bí olúgbògbò tirigbó. Ayé oníjàlè kan pé wọ́n ní lọ́lọ́ lọ́wọ́ ọbọ̀ oníṣòrí burúkú. Ó ní dààmú o. Oníṣòfò gbogbo àdáwọlé rẹ̀ ayọ̀ rí sí rere. Adéwà máa gbà o. Èmi máa lé àwọn bàbá rẹ̀ ọmọ Èjìgbò mẹ́kun. Ọmọ ewu wìnrin nìyẹn o. Ọmọ kan kú ọ̀nà Èjìgbò. Ọmọ ewu filẹ̀ mi o. Ewu fọ̀nà mi. Ọmọ ewu kọ̀ ewu fàbùdá ilé kiri hàn ni. Ọmọ ewu délé ewu dákin. Ìwọ lọ́mọ kan kú lé. Ìwọ tún lọ́mọ kan kú òde. Ìwọ gángan lọ́mọ kan kú ọ̀nà Èjìgbò. Adéwà o. Ewu ló bí ọ lóòótọ́. O gbọ́dọ̀ mẹ́mu ọpẹ́. Òṣògìdá ló bí ọ. O gbọ́dọ̀ mú ògùrọ̀. Ìgbà tó mẹ́mu tó mọ ògùrọ̀. Kí ni gbàgbọ́ ni òmọ́rin nílẹ̀ yìí sí? Ọmọ ewu délé ewu dákin. Sàgbàdéwò wìnrin ọmọ akọ́kọ́ ọ̀nà Èjìgbò. Ọlọ́jọ́ bí o, ọlọ́jọ́ bí o, èmi tún mọ́lẹ̀ bàbá rẹ̀. Ọmọ Ìkòyí sọ o. Èmi mọ bí wọ́n ti kì í ọkọrí rẹ̀ lè wọ ọlọ́jọ́ bí mo gbọ́rọ̀ ẹnu mi. Ọmọ Ìkòyí sọ ọmọ àgbọ̀n ọyún. Ọmọ yẹn bí lọ́lú o. Ọmọ apọ̀rọ̀ gùjọ ni wọ́n kì í ràn bàbá rẹ̀ gangan. Ìkòyí sọ ọmọ àdìyí lẹ́ẹ̀ẹ́dógún. Ilé ọmọ àdìyí lẹ́ẹ̀kógún ó tó dé. Ẹ̀sọ́ Ìkòyí ọmọ àgbọ̀n tí yá àrùn ọ̀tẹ̀. Ọmọ Ìkòyí o. Ogun àjàwẹ̀ ìwò ló ti múlẹ̀ ẹ̀sọ́ wù mí gbé ògbó ojoojúmọ́ ló múlẹ̀ bàbá yín sùn mí lọ. Ìkòyí ògùdùn ogun apèje. Ìlàlá ògùdùn ogun apẹ̀fà. Yanbi lọ́lú o. Adéwà mọ́gbọ́n ẹnu mi. Aláṣẹ àtolùdarí Adéwà Collection o. Olówó ẹ̀ṣọ́ o. Ọmọ jagunjagun mọ́gbọ́n ẹnu mi, ogun ọjà kókó wọn níran kò yírí o. Ogun ọjà kò jà kò jà kókó wọn nínú ra àwọn bàbá rẹ̀. Adéjọkẹ́ mọ́ gbóhùn ẹnu mi dáadáa. Olóríire alálùbáríkà. Ẹ̀wẹ̀ yín fújọ wà rẹwà lóbìnrin rìn. Ìbàdí àrán o. Ọlọ́pọ̀ ẹwà àkíkanjú o.
Purchase your tracks today.
Oríire ò ní takò. Èrò tí wàá roko tí wàá rodò tẹ bá ti fẹ́ raṣọ tó jẹ́ ojúlówó. Adéwà Collection ni ẹ mọ̀ kàn sí nígbà gbogbo. Ẹ mọ̀ gbọ́rọ̀ ẹnu mi. Beside First Bank Arẹ́gbẹ́ Car Wash Complex ni wọ́n wà lóṣogbo kí ọmọ sálà. Ọlọ́jọ́ bí o, bẹ́ẹ̀ tí ẹ bá ń já mọ́ mi kàn rárá. Tó bá wo pé ta lẹni tí ń kọrin ewì látẹ̀ẹ̀kan. Èmi ní mí sí eléwì mo bọ́ sọdún èyí. Ó ṣe tẹ̀mí towó tọ́lá tọmọ títara ìtètè ní ikú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Kórìjò bá wọn ṣàmọ́dún. Adéwà, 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 kórìjò bá wọn ṣàmọ́dún o.